Ladies and gentlemen, previously I brought to you the latest from Mohbad's father, and before I could say Jack Robinson, hell broke loose. You will be shocked beyond your imagination. You'll be shocked. In fact, what you're about to discover will blow your mind. It will blow your mind beyond comprehension. In fact, it will make you ponder. It will make you ask questions. It will make you kind of question sanity itself. It will make you question sanity. A lot of water has passed under. It has flowed under the bridge. The question is, that water, what did it take along? What are the debris? What are the dirt inside of it that they made us feel and believe, oh, it is, oh, no, it's water. Water is what? Water is life. Water is passing now. It's water. Underneath the water, what are the creatures? Do we have crocodiles? What do we have underneath it? Well, you don't need to stay too long to find out, because this mystery has finally been demystified. What have they been hiding from us all this while? Recall, Mohbad's father said, "Get me DNA. I want DNA done. Once the DNA is done and the results of it is released, I will tell you without fear, panic, who unalived my son." Now, let's say he has said that out of emotion, the pressure of it. Maybe he said it due to the feel of whatever it is. It could be anything that made him say what he said. Could be under pressure, and it could be there is more to what the eyes can see, much more to what the ears have heard. Ladies and gentlemen, it is going to be a roller coaster. Like, it is going to be like a roller coaster. I want you to stay put. You will get to hear some of the shocker of your life. How possible, how is this so that Mohbad's father, Cynthia Wunmi, Mohbad's mother, and the rest of all Mohbad's younger brother, every one of them, and of course, justice seekers. Justice seekers. How all of them, each one of them, how every one of them, together, together, in the same journey, how they went about it, what they did, lies, manipulation, what are the truth? Are there secret meetings they had behind the scene that we don't know about? You will find out more of it. Please like and share. Tap on the subscription button. Very important. Tap on the subscription button. Returning subscribers and those that are here, I say a very big thank you. And to those that have tapped on the thanks button, the one with the love icon, dollar sign in the middle of it, may God bless you. May God replenish your pocket. Let's get right into it.
Sean Kina African Television pé tó bá lọ jẹ́ pé bóyá wọ́n fẹ́ tọwọ́ bàbá bọ̀ sọ̀rọ̀, pé ṣé mo dẹ̀ mọ̀ pé máa yẹn ò mọ nǹkan kan, pé kò mọ anything. Mo ní ha, mo ní ṣé ẹ̀yin rò wípé àwọn critical thinkers wọ́n lè tọwọ́ bàbá Mohbad bọ̀ sọ̀rọ̀ ni? Mo ní àwọn critical thinkers tó jẹ́ pé àwọn ni wọ́n ń fight fún bàbá Mohbad, tó jẹ́ pé àwọn ni wọ́n ń defend bàbá Mohbad. Mo ní ṣó possible ni? Mo ní ṣó possible ni tó fi wá jẹ́ wípé àwọn ò náà máa wá plan nǹkan tí ò dáa fún bàbá Mohbad? Ẹ wọ́n ní kí ló wà nínú lẹ́tà yẹn? Wọ́n ní kí ló wà nínú pé ṣé mi ti rí lẹ́tà, pé kí ló wà nínú kíní lẹ́tà tán ní kí bàbá sign yẹn, ṣó ti yé yín? Wọ́n ní ṣé mi rí nǹkan tó wà níbẹ̀ ni, pé ṣé mi mọ content ẹ̀ ni, pé kinní kan yà, kí wá ní content ẹ̀? Kí ló fẹ́ jẹ́ content ẹ̀? Ṣé York ń sìn á wá lọ kẹ́ǹkan sí bàbá Mohbad lọ́wọ́? Ṣó possible? Mo ní bọ̀, mo ní ẹ ṣáàdé ẹ mọ ipa tí àwọn critical thinkers yìí tá wọ́n ní pé wọ́n ní York yẹn, wọ́n ní pé Wọ́n lọ́rọ̀ ẹ̀ gan ò clear gan sef. Wọ́n ní pé kinní kan, kinní kan, kinní kan. Mo ní inú mo ní ẹ wò ju gbogbo ẹ lọ, nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé ẹ lọ bá bàbá Mohbad, ẹ lọ bá wọn, because nísìnyí ẹ̀yin ó dẹ̀ ẹ̀yin lẹ́ ń sọ fún wọn pé kán má sign, ẹ̀yin lẹ́ ń sọ fún wọn pé kán má sign. Ẹ lọ bá wọn, ẹ lọ bá wọn padà, ẹ lọ bá wọn, ẹ lọ bá wọn, kẹ́ ẹ dẹ̀ sọ fún wọn, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Wọ́n ṣàlàyé fún wọn náà. Ẹ lọ bá wọn kọ́, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ kí wọ́n sign. Kí ló dé? Ṣé wọ́n fẹ́ kí wọ́n cancel àwọn tó wà nílé yẹn ni? Wọ́n ní rárá o, wọ́n lá òkè, àwọn máa lọ bá wọn, àwọn máa lọ bá wọn sọ̀rọ̀. Nǹkan tó tí mo wá rò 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 rò, gbogbo ìgbà tẹ́ máa fi ń béèrè pé ta ni lágbájá, ta ni kinní kan wọ́n pa. Mo dẹ̀ mọ, mo dẹ̀ máa tí woman dẹ̀ ti sọ̀rọ̀ o. Conscience pé ta ni Erelú, kinní kan kinní kan, gbogbo bẹ́ẹ̀ ṣe ń dárúkọ yẹn, conscience mi ò jẹ́ ń gbádùn. Mo ṣáà mo wá tún wá ń wo gbogbo response wọn, mo wá ń wo response wọn sí mi, gbogbo nǹkan tó fi ń dá mi lóhùn pé definitely woman yìí, òun àti Rich Grace ní okay. Ó dẹ̀ pé wọ́n á sọ pé even gan rich mummy Rich Grace gan pé wọ́n ní mo lè pè é, pé kí n pè é, pé kí n bí wọ́n á ní pé mo máa no, it's my son, not she's not the one, it's my son. So ni wọ́n wá sọ pé wọ́n ní ẹ mo dẹ̀ máa pé mummy Rich Grace, mo dẹ̀ wọ́n ní pé kí n pè é, kí n èmi wá pé Rich Grace. Èmi ò wá bí mo ṣe pé Rich Grace yẹn, ojú Rich Grace àná ni mo sì fi ń wo Rich Grace. Bí mo ṣe pé Rich Grace yẹn, ṣe àmọ́ pé èmi jẹ́ kí bí mo ṣe interrogate Ìyẹrẹlú yẹn, mo jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Ṣe mọ̀ pé wọ́n sọ̀rọ̀, mo ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n ń sọ̀rọ̀. Bọ̀gbà tèmi wá fi pé Rich Grace, Rich Grace àná lèmi rò, èmi wá ń pour out má gbogbo nǹkan bí mo ṣe pé bàbá Mohbad, response bàbá Mohbad mo sọ, mo ní mo pe Erelú náà, response Erelú náà mo sọ. So bí mo ṣe wá ṣe pé bí mo ṣe bó ṣe wá gbọ́ gbogbo ẹ̀ yẹn, èmi ò mọ̀ pé òun ni kòkòrò tó wà nínú ìgbà tó ń jẹ̀gbà. Mi ì mọ̀ pé Rich Grace gangan, mi ì mọ̀ pé Rich Grace àti mummy yẹn, fáwọn méjèèjì yẹn gan náà convince bàbá Mohbad. But response ìyá Erelú yẹn ni mo ṣe mọ̀ pé àwọn ni wọ́n convince bàbá Mohbad pé kán má sign, because later ni mo wá gbà tí mo bá wọn sọ̀rọ̀ tó, mo wá gbọ́, mo wá lọ bá Dog Daddy padà pé bàbá bàbá náà sọ pé bàbá gan ti fẹ́ sign, bàbá gan ti give consent, pé wọ́n kàn dé ṣàdédé padà wá ni. Ṣé ti understand? Ṣé àmọ́ pé mo ní mo ti ṣàlàyé nǹkan tí mo sọ fún bàbá Mohbad, discussion wa, discussion máa ti Erelú, mo ti sọ fún Rich Grace. Rich Grace ó wá sá sábẹ́ ọ̀rọ̀ tí mo sọ, ó ní nǹkan tó bá ti sọ náà ni. Ṣé àmọ́ pé kò wá fẹ́ sọ̀rọ̀ mọ́? Èmi lèmi kọ́kọ́ tí mo ti ń darọ̀, tí mo ti ń bínú, tí mo ti ń para gbàgbàgbà lórí kinní. Ó ní nǹkan tó bá sọ náà ni, ó ní nǹkan tí ó ní ẹja dúró, bóyá ìyá ẹ, bóyá Erelú á lọ bá bàbá Mohbad, wọ́n dẹ̀ sọ, wọ́n dẹ̀ ti sọ òtítọ́ náà, nǹkan tó bá ti sọ ni. Mistake tí mo ṣe ni pé ó yẹ kí n máa fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu, wá òun náà lẹ́nu wò, bọ̀ mi ò fọ̀rọ̀ wá lẹ́nu. Èmi fi pé bóyá pé nǹkan kan náà ṣì ní wá. Mo dá gbogbo ẹ lẹ́ni tínú ti ń bí mi pé ṣé máa pé kí ló dé ẹ máa ṣe ni pé kọ́ máa sign ẹ̀ kíní kan. Ṣé ti rí bẹ́ẹ̀? So gbogbo ìgbà tẹ́ máa fi ń kọ́ làtún Erelú, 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 a ò pé response woman yìí, definitely Woman yìí lọ́wọ́ sí pé kí bàbá Mohbad má sign. Ok, nǹkan tájọ sọ tì ní wípé ẹ máa lọ bá bàbá Mohbad, ẹ máa lọ ṣàlàyé fún un, ẹ dẹ̀ máa wá fún mi ní feedback, ẹ dẹ̀ máa padà wá convince bàbá Mohbad. Wọn máa convince bàbá Mohbad, ẹ máa wá bá mi padà. But the next thing tí bàbá Mohbad máa wá ṣe ni wípé wọ́n wá throw wa under the bus. So ṣé definitely nǹkan tí ẹ sọ wípé pé Young Daddy o, ó throw bàbá Mohbad under the bus by saying wípé mo ti fi justice. Go and check, come five, ṣí gbogbo kinní, ṣí gbogbo ẹ̀, okay, ṣí gbogbo ẹ̀, kó dẹ̀ kó sínú ètò bá dáa, kó ṣí gbogbo ẹ̀ o. So márùn ni, ṣùgbọ́n five. So ni response woman yẹn, òun ló jẹ́ kí n máa wò pé no, this woman is not pure. Conviction tí mo rí, mo wà convinced wípé definitely Yẹrẹlú, Yẹrẹlú, ẹ wà lórí live mi, wò mí. Ìrìn yín, mo doubt ẹ̀. Lóòótọ́ ẹ máa ń fowó lẹ̀, ẹ máa ń fi owó lẹ̀, but ìrìn yín, ìrìn ẹsẹ̀ yín, ah, mo doubt ẹ̀. Ìyá Erelú, mo doubt ẹ̀, mo doubt ẹ̀, mo doubt ẹ̀. Kí ló dé tẹ mo béèrè lọ́wọ́ yín níjọ́ yẹn? Mo ní kí ló dé tẹ máa fi lọ sọ fún bàbá Mohbad wípé kí wọ́n máa, kí ló tẹ lọ fi ń convince wọn pé kán má sign ẹ, nítorí pé wọ́n sọ fún bàbá Mohbad tẹ́lẹ̀? Nǹkan tẹ́ sọ fún mi nìyẹn o. Èmi ò kí ń parọ́ mọ́yàn o, mi ò kí ń parọ́ mọ́yàn. Mi ò dẹ̀ record discussion wa. I don't, mi ò kí ń record discussion. Ká ní mo jẹ́ nìkan tó máa ń record discussion ni, ó yẹ kí n gbé jáde nísìn, but mi ò kí ń ṣe. Mi ò record anybody rí. I don't do it. Mi ò kí ń ṣe rárá, mi ò kí ń ṣe, mi ò kí ń record èèyàn, mi ò ń record èèyàn. Ẹ ń wò mí, Ìyẹ́rẹ́lú, ẹ máa ń wò mí. Ìzídà kẹ́ wà lórí TikTok or kẹ́ wà lórí Facebook, kẹ́ máa wò mí. Mi ò parọ́ mọ́ yín, ẹ̀yin náà mọ̀ pé mi ò parọ́ mọ́ yín rárá. Ìyẹ́rẹ́lú, ṣé ẹ mọ̀ wípé response yín sí mi, ṣé ẹ mọ̀ wípé the last message tẹ́ send, ṣé ẹ mọ̀ pé ìbínú mo fi dáhùn ṣá? Ìbínú ni mo fi dá yín lóhùn, bọ́ ẹ lè má mọ̀. Ìbínú mo fi dá yín lóhùn because your response to me níjọ́ yẹn ó wà questionable. Pé kí ló dé tẹ́ máa fi sọ fún bàbá pé kó má sign? Ẹ wá ní yọ, ẹ wá ń ka ẹ̀sùn sí Young Daddy lẹ́sẹ̀, ẹ ń ka ẹ̀sùn sí àwọn critical thinkers lẹ́sẹ̀. Kí ló dé tẹ́ fi hate critical thinkers? Kí ni wọ́n ṣe fún yín? Kí ni wọ́n ṣe fún yín? Ṣé ẹ rí bí wọ́n ṣe ń go about this justice ni? Ẹ wá máa, ẹ máa jẹ́ kí n máa understand pé ẹ Oǹdó àtòǹdó ni wà á gbọ́dọ̀ ṣe. No, ẹ gbàgbé pé Oǹdó àtòǹdó, ẹ gbàgbé ẹ̀. Èmi ò kí ń ṣe nǹkan tèmi bẹ́yẹn. Èmi ti sọ, tó bá ṣe èmi lèmi hinder justice, mo ti ní kán drag mi, mo ti ní kán fà mí jáde. Nígbà tèmi bá lè gbéra mi sílẹ̀ wípé kí wọ́n fà mí jáde, ẹjọ́ ta lèmi ò lè fà jáde náà?
Kò sí, kò sẹ́ni tí mi ò lè fà jáde, kò sí. Number one, mi ò gbowó lọ́wọ́ yín, mi ò gbowó lọ́wọ́ yín o, mi ì gbà ṣe gbá yín lọ́wọ́ yín, but ẹ help ẹnìkan tí mo bẹ̀bẹ̀ lọ́dọ̀ yín pé kẹjọ kẹ help, pé kẹ bá mi help, pé nǹkan tẹ bá ní ẹ bá mi fẹ́ yín ni, ẹ dẹ̀ help ẹni yẹn. To God be the glory. Inú mi dẹ̀ dùn, mo dẹ̀ kí yín pé ṣé, but mi ò gbowó lọ́wọ́ yín rárá, mi ò gbà á. Mi ò sọ pé tìtorí wípé mo ti gbọ́ pé ẹ dá 1 million sọ́dọ̀ Láti rí ẹ̀yin fúnra ra wọn, I mean, ẹ̀yin fúnra ra yín lẹ tún wá bá mi pé tí mo bá nídìí owó Comfy, wá bá mi. Ìyẹn gan tó lọ́tọ̀ láti ṣe ojú kòkòrò wá bá yín, but I never did, torí mi ò, I don't just know, mi ò mọ̀, ara mi ò kàn, mi kàn tẹ́ ẹ mọ̀. Even gbà tí mo ní ìdówó tí mo lọ bá wọn kan pé kí wọ́n yá mi lówó, ọkàn mi ò sọ pé kí n wá sọ́dọ̀ yín, and thank God pé mi wá sọ́dọ̀ yín. Kí ni ìbá máa sọ lẹ́yìn? Kí ni ìbá máa sọ? Wọ́n lè nítorí owó tí mo gbà lọ́wọ́ yín ni mi ò ṣe fẹ́ call yín out, but ọkàn mi ò gbowó lọ, ọkàn mi ò tiẹ̀ gba owó lọ́wọ́ yín rárá. Oǹdó ni mí, Oǹdó dẹ̀ lẹ́yìn náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, but èmi ò lè wá sọ pé bá torí pa àtijọ́ jóǹdó kí n wá rí pé ó dà pé ọ̀rọ̀ yín ò clear sí mi dáadáa, kí n má dẹ̀ sọ, because àwa tá a jọ ń wá justice ní bíbáyìí, àánú wọn ń ṣe mí bí wọ́n ṣe ń béèrè pé ta lẹni, ta lẹni, ta lẹni. Èmi dẹ̀ ti bá yín sọ̀rọ̀ rí. Ṣé màá wá pretend bíi pé mi ò mọ̀ yín rí? Mi ò mọ̀ yín rí. I don't do it. Conscience mi ò clear láti ìgbà tí wọ́n ti ń béèrè yín. Conscience mi ò clear. Ìyá Ìrẹ̀lú, owó tẹ̀ ń ná, èmi ò mọ bí owó yín ṣe rí, mi ò mọ bí àpò yín ṣe rí o. Èmi ò dẹ̀ mọ financial stand yín o. But the question is, owó tẹ̀ ń ná fún justice, ṣé láti inú ọkàn yín ni ṣá? Mi ò doubt yín o, torí mi ò mọ̀ yín rí. Mi ò dẹ̀ mọ financial strength yín. I don't know. Èmi kàn béèrè ni, mo kàn béèrè ni. Ìyá Rich Grace, ẹni ìkà ni yín. Ìyá Rich Grace, ìkà ni yín. Ìyá Rich Grace, ìkà ni yín. Mo béèrè lọ́wọ́ yín, mo sọ fún yín lọ́jọ́ yẹn ti jẹ́ kí n ro gbogbo ẹjọ́ sílẹ̀. You cannot just, you can't say something. Ẹ̀yin lẹ wá, ẹ wá ń sọ pé nǹkan tó bá ti sọ náà ni. Mo mọ̀ pé ó lè ṣàwọn náà pè yín pé kẹ́ wá gbọ́ nǹkan tí mo sọ. Ìyá Rich Grace, you are here. Mo mọ̀ pé àwọn náà máa pè yín pé kẹ́ wá gbọ́ Comfy tí ń ṣe show fún mi. Èmi ò drag yín o, mo wá béèrè question lọ́wọ́ yín ni. Ẹ tún wá ṣe pambambarì, ẹ wá lọ ń sọ wípé ẹ wá lọ ń gbé aṣọ fún bàbá Mohbad. Ìyá Erelú, ṣé ẹ fẹ́ sọ wípé ẹ mọ̀gbà tí wọ́n fi ń drag Phoenix, tó fi ń drag Phoenix, wípé aṣọ tó tẹ̀ tún gbé fún bàbá Mohbad gan-an, kinní kan gan-an, pé wọ́n fi pé aṣọ yẹn gan clear, ó lè ṣe pé àwọn anti justice àbí nǹkan kankan kan ní. Ṣó wá yẹ kẹ́ ẹ tún lọ gbàṣọ fún bàbá Mohbad? Ṣé ní time yẹn ló yẹ kẹ́ ẹ lọ gbé aṣọ fún bàbá Mohbad? Ní time tí bàbá Mohbad ò sign, ṣé ìgbà yẹn ló yẹ kẹ́ ẹ lọ gbàṣọ fún bàbá Mohbad? Ìyá aṣọ ò jẹ́ bàbá Mohbad.
Ìyá aṣọ ò jẹ́. Kò sígbà tí wọ́n dáṣọ tí wọ́n ò rí lẹ̀ fi wọ́. Ṣé fi ń ṣe pepper dem ni? No, kò yé mi ni. Ibo ni kí bàbá Mohbad máa wọ suit lọ? Ibo ni kí wọ́n máa wọ suit lọ? No, torí kò, I don't understand. Ṣé fi ń ṣe pepper dem ni? Eh? Ẹ dẹ̀ promise mi ẹ lẹ máa lọ bá bàbá Mohbad padà. That was what you told me. Ẹ lẹ máa lọ bá bàbá Mohbad padà. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, bàbá Mohbad padà wá ṣe show fún mi ni. Wọ́n padà wá ṣe, wọ́n padà wá tẹ̀ sí everybody lójú. Ṣé nǹkan tẹ́ lọ bá wọn fún nìyẹn? Mò ń bí yín ni o. Ṣé nǹkan tí ẹ lọ bá bàbá Mohbad fún nìyẹn pé kán wá tẹ̀ sí wa lójú? Wọ́n dẹ̀ wá jíṣẹ́ yẹn gan. Rich Grace ń tiẹ̀, Rich Grace ń tiẹ̀. Ìwọ ń sọ wípé tí wọ́n bá bí wa dá káwa wá sí Nàìjíríà, àbí oníka oní ó láàlè dé Nàìjíríà. Ṣé bàbá ńlá kú bàbá ẹ ló nílẹ̀ Nàìjíríà? Mò ń bí ẹni o, Rich Grace. Ẹ wá intimidate wa, ẹ ń dúnkokò mọ́ wa, ẹ ń dẹ́rù bà wá ká má wá sí Nàìjíríà. Ìyá Erelú, àwọn èèyàn ló ń sọ o, èmi kọ́ o. Wọ́n ní ìrìn ẹsẹ̀ yín ò mú. Èmi gan pẹ̀lú nǹkan tẹ́ sọ fún mi, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ fún mi, mò ń doubt ìrìn ẹsẹ̀ yín, ìyá. I dey doubt am. Mò ń doubt ẹ̀. Mò ń doubt ẹ̀. Okay, ìwọ Rich Grace, ìwọ Rich Grace bọ́yá yìí, ṣé bó sọ pé new era justice for Mohbad lélẹ̀, lẹ́tà tí wọ́n wá kẹ́ sí bàbá Mohbad lọ́wọ́, ṣé o fẹ́ sọ pé ò mọ̀ sí? Wàá dẹ̀ mo mọ̀ pé wàá máa sọ pé kí bàbá sign yẹn. Ìwọ olójú koté ni mò ń bá wí o, olójú koté. Ṣé wàá sọ fún mi wípé o ò mọ̀ sí? Àbí wàá ló mọ̀ sí? Ká gbàgbé yìí. Ẹ̀yin wá fẹ́ máa recruit àwọn èèyàn. Mo mọ̀ pé nǹkan tí Rich Grace bá gbọ́ sí, Ìyá Erelú, ẹ̀yin náà máa gbọ́ sí. Ẹ̀yin náà máa gbọ́ sí. Ṣé ẹ ti gbọ́ wípé Rich Grace ti ń recruit àwọn èèyàn? Ṣé ẹ ti gbọ́ wípé Rich Grace ó ti ń recruit àwọn tó fẹ́ wá ja justice fún? But ìyá Erelú, ẹ má sọ pé ẹ fẹ́ tamper pẹ̀lú àwọn critical thinkers o. Tẹ bá fẹ́ give submission anywhere, ẹ má, don't go near the critical thinkers, because òótọ́ ni wọ́n wá fún bàbá Mohbad. Wọ́n ń lépa àlàáfíà bàbá, as in wọ́n fẹ́ àlàáfíà fún bàbá Mohbad. Àlàáfíà bàbá Mohbad ni wọ́n fẹ́. Ẹni pé yọ̀kì yẹn pé ó ti pé bíi pé èèyàn ní arrogance, bíi pé ó fẹ́ máa ṣé òun ló fẹ́ máa front, bíi pé ó fẹ́ máa, and the same language ló wà lẹ́nu ẹ̀yin àti Rich Grace. The same thing, the same thing lẹ fẹ́ máa sọ lẹ́nu. Bíi pé kéèyàn sọ pé èèyàn fẹ́ take number one first position nínú bo lórí ọmọ 26 years tó kú, lórí ọmọ 26 years. Mi ò expect yín pé máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀. Ṣé rí ogbà àwọn mi ò kí ń record ni, never in my life ni màá record, but Ọ̀rọ̀ tí mo bá bá yín, tí mo bá sọ pé nǹkan tá a jọ sọ lélẹ̀, tẹ́ bá sọ pé mo parọ́, ẹ tẹ̀lé ẹ lè bọ́ síta kẹ́ni mo parọ́. Èmi ò kí ń parọ́. I will not lie. Èmi ò kí ń parọ́. Òótọ́ ni mo máa sọ fún yín. I won't lie. Nǹkan tá a jọ sọ, nǹkan tẹ̀dẹ̀ sọ fún mi nìyẹn. So látijọ́ táwọn critical thinkers tí wọ́n ti ń ṣe nǹkan, ẹ̀yin ò like wọn. Ah, inú ẹ̀dá jìn kò tó ayé. Inú ẹ̀dá jìn bí kẹ́ ti gbá wọn sẹ́gbẹ̀ẹ́. Ṣé Grace òun lẹ fẹ́ gbé sí Grace? Ẹ jọ, ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ní, ìgbà wo lẹ mú remote orí bàbá Mohbad dání ná? Báwo ló ṣe dà wípé all of a sudden ẹ̀yin lẹ ń tẹ remote orí bàbá Mohbad? Ẹ̀yin lẹ máa sọ pé kó sọ yes, ẹ̀yin lẹ máa sọ pé kó sọ no. Ta ló ń sọ pé God is with Wunmi? Ó rò pé orí ẹ̀ ti yí, àbórí ẹ̀ burú ni. God is with Wunmi kò ní dáa fún ẹ, kò ní yẹ ẹ́. Wùmí ló máa padà pa ẹ́ last. Ìwọ lórí burúkú yìí, God is Wùmí kò ní yẹ, kò ní dáa fún ẹ. Orí ẹ̀ àtorí Wùmí ó jọ burú papọ̀, ò ní jèrè. Ìgbà wo lẹ mú remote orí bàbá Mohbad dání? Ìgbà wo lẹ ń control? Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ní control orí bàbá Mohbad tí bàbá Mohbad fi jáde, tí ó wo nǹkan táwọn critical thinkers náà ṣe fún? All of a sudden, bàbá Mohbad bọ́ síta, wọ́n sọ nǹkan tí ò yẹ kán sọ lẹ́nu. All of a sudden, ẹ ti ya sáré arrange àwọn translator fún wọn. All of a sudden, bàbá Mohbad, wọ́n sáré organize show yẹn pápápá. Múyìwá olórí koté, ó ti sáré bọ́, ó ti jump síbẹ̀. Ìjọ́ wo ni Múyìwá ń sáré jump sórí kinní bẹ́yẹn? Ẹ́, ìjọ́ wo ni Múyìwá tó ń sáré jump sórí kinní bẹ́yẹn tí bàbá Mohbad wá ń ṣe bíi pé wọ́n ti tó tán, bíi pé wọ́n wá ń ṣe bíi pé àwọn ti ṣe kinní, àwọn ti arrive? So ẹ̀yin lẹ ń fún wọn ní liver, ẹ̀yin lẹ ń fún wọn ní liver. Ìkà, ẹ má jẹ́ ń sọ pé kà nìyí, ẹ má jẹ́ ń sọ pé ìkà nìyí. Ìkà ìkà ló ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Ìkà. All of a sudden, àwọn obìnrin bíi mẹ́ta, àwọn obìnrin mẹ́ta, wọ́n dẹ̀ pa bíríkótó pa bìrìkòtò, wọ́n dẹ̀ mú remote ìgbésí ayé bàbá Mohbad dání, wọ́n dẹ̀ ń tẹ̀ lọ síbí, sọ báyìí, dá wọn lóyá, lọ fún wọn lésì, lọ fún wọn jẹ. Má jẹ́ kán wọrí live ẹ o, má gbẹ́ anybody wọlé o, fi wọ́n lẹ̀, fún wọn jẹ. Àwa wà ń bí a máa finance everything. What is all that? Ẹ ti study bàbá Mohbad. Kí ló dé tẹ lọ fi gbé aṣọ fún wọn ní dáìmínì? Ṣé ẹ gbàṣọ? Ṣé ẹ̀yin lẹ ń gbàṣọ fún wọn ni? Ṣé ẹ̀yin lẹ ń raṣọ fún wọn ni?
It's only four machine.
Five.
Four.
The last one.
Yeah, I saw it. One was is four.
Go, shh, go back. Tí mo bá fi live lẹ̀, tí mo bá rí ìwà tẹ̀sí.
Yes.
Two here.
Yeah.
Two, the last one, and one here. Go back, go back, one there.
Hey, come.
So má jẹ́ n pariwo sí. So ìkà, ìkà, ìkà ni mo rí nǹkan tẹ̀ ń ṣe. Ìkà ni mo fẹ́ sọ pé ìkà ni yín. Mo fẹ́ ní ìkà ni yín. Kódà, kódà, obìnrin bàbá Mohbad, ẹ máa fúnra kìkì obìnrin mẹ́ta ló surround yín. Détọ́lá Àdùkẹ́, Rich Grace, Olójú Edé àtìyá Ìyá Erelú, wọ́n wá mú remote, wọ́n wá ń tẹ remote orí yín. Ẹ fúnra ni. Kódà, kódà ẹ́ nígbà tẹ́ wá ń raṣọ fún wọn ńkọ́? A ní ẹ má raṣọ fún bàbá Mohbad. Ṣọ́ ń sọ pé àwọn fẹ́ wọ suit? Níbo náà wọ suit lọ? Ẹ wá raṣọ yẹn kẹbà, ṣé kẹbà lè sọ pé ẹ ń raṣọ fún wọn ni? Kẹbà lè sọ pé kinní wọ́n wá gbàṣọ fún wọn, wá ń ṣe fídíò yẹn, wọ́n kọ́ ṣe wá láti inú bóyá nu yàrá kan àbí láti bí mọ́tò kan, láti ibì kan, angle kan, wọ́n wá ṣe fídíò yẹn o, wọ́n ṣe báyìí, bọ́n ṣe ń rìn lọ́nà ṣe ń ṣe fídíò. No, ó ti ní meaning. E get why, e get why. Ṣé ẹ bọ́ bẹ ẹ̀yin gan lẹ expose ara yín, ẹ expose pé káwọn èèyàn lè máa doubt yín. You exposed it. Èwo ni coat? Ẹ wá lọ rán coat sí wọn lọ́rùn. Ẹ lọ rán coat sí kápẹ́ńtà lọ́rùn. Ṣebí kápẹ́ńtà ni wọ́n. Ibo náà wọ coat lọ? Ó ṣò wípé eye service nìyẹn, eye service ni wọ́n ń pè yẹn. Ojú ayé, ojú ayé. Ṣé ká lè sọ wípé ẹ̀ ń tọ́jú bàbá Mohbad ni? No. Ṣé ká lè sọ wípé ẹ̀ ń tọ́jú bàbá Mohbad? Ẹ mọ̀ pé ó gba ìfura sí. Ẹ kàn lè máa wò wá pé ẹ àtọ́ èjì yín o, àtọ́ èjì yín, but a ní ọpọlọ, a lọ́pọlọ, a ní ọpọlọ. Ẹ̀yin o, àwa làwa ń wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ náà. A dẹ̀ máa fi ọpọlọ wa máa fi calculate. Ṣé kí bàbá Mohbad lè rò wípé, ah, ẹni tó gbàṣọ fún mi, ó nífẹ̀ẹ́ mi gan. Gbogbo àwọn tó wá ń ṣe nǹkan fún tẹ́lẹ̀, ó da gbogbo wọn nù, ó dà wọ́n sínú kinní. Ṣé ẹ dẹ̀ rò pé ìfẹ́ yẹn máa last? Ìfẹ́ wàràwàrà, ìfẹ́ wàràwàrà, torí pé ẹ ra coat fún wọn. Ọjọ́ tí coat yẹn bá ká létí, ọjọ́ yẹn nífẹ̀ẹ́ yẹn máa pin. Ọjọ́ tí coat tẹ́ ẹ rà fún wọn, ọjọ́ tó bá ti ká létí báyìí, ọjọ́ yẹn òun nífẹ̀ẹ́ yẹn máa pin.
It was four and it was four. And one.
Go back. Kódà o, ìwọ náà mú yìí wá, wá sáré bọ́ síbẹ̀, ìkà burúkú. Ó ṣàfẹ́ báyé má yẹn jẹ́. Jealousy ni, jealousy ló ń ṣèwọ́n tiẹ̀ o. O ò fẹ́ kí bàbá yẹn tú ẹ, o ò fẹ́ kí má yẹn tú ẹ. Ṣebí wọ́n sọ wípé PRO bàbá Mohbad, wọ́n ní pé girlfriend àbíyàwó ẹ̀, wọ́n ní pé Wùmí supporter ni. PRO bàbá Mohbad, wọ́n ní Wùmí supporter ni, according to bí mo ṣe gbọ́. Wọ́n ní Wùmí supporter ni. Ìyẹn PRO tá a mọ ẹni tó jẹ́ o, wọ́n ní Wùmí supporter ni. Ìyá Erelú, ẹ stop ẹ, ẹ stop ẹ, stop it.
Welcome back, ladies and gentlemen. What you heard from our guest is it is heart wrenching. You might not believe it, but it is for real. Like, it is for real. So she is probably going to retrace her steps inwards. She's going to retrace her steps inwards. She's part of Bukky Jesse's clan with some other people who are rooting for Mohbad's father, but it has come to a point where they believe that they can see through Mohbad's father's shenanigan. At first, they thought it was SAN Shittu. It is still the love for Mohbad's father, and of course, they also want to keep face because imagine how much energy they've all put into justice for Mohbad in their own way, supporting Mohbad's father, and all of a sudden, Mohbad's father is now publicly showing to them and to the world That he's not ready to go in a certain direction because he is not financially benefiting from it. And people have been, let me not say used, because he didn't use anybody per se. He had buried his son, he wanted to go and sleep and probably wait to see how to work on Wunmi and whoever to get some of Mohbad's royalty. But the public, they made sure that the body of Mohbad was brought out and justice is served. At the beginning, don't forget that people didn't like him. Somehow, he spoke to BBC. Yeah, there are certain of his utterances that didn't flow, but then people like Bukky Jesse helped him to polish that utterance. Like, oh my God, he said ever since Mohbad made it in the industry, Mohbad has never given him like half a million naira, 1 million naira, and all of that. Oh, that man really suffered. So she helped him to kind of change the narrative, like pass across the content or the context of what he's saying. People forgave Mohbad's father. They forgave him. Some people didn't pick on what he's saying in a good way. They said, no, how dare you? Your son is not alive. What are you saying? Are you spiting your son? Are you envious of your son? Why? How come you're so wicked? People said a lot of things. They said a lot of things. And before we could say Jack Robinson here and there, like our guests, they dedicated their time, they lambasted Oba Elegushi. There's nothing they didn't do. All for Mohbad's father. All for Mohbad's father. Did Mohbad's father appreciate this? Maybe in his own way. But now that it seems people have sacrificed and it seems he has come to that point where the only thing needed is DNA to be done. And either way, either the DNA comes positive, negative, Mohbad's father is going to get something. That's the truth. The parents of Mohbad are going to get a certain percentage of Mohbad's royalty according to the native law and customs. The thing about last will and testament is no longer in the picture. They wanted to do that so as to cut off Mohbad's father. Their plan is to put out that will, so-called will, if they were able to, they will put out that will. And already we were getting the hint, we were getting the what the story was going to be. Oh, Mohbad's father is out of it. The will is 100% for the little boy. And according to the plan, secret plan of Mohbad's mother and Cynthia and her family, Mohbad's mom is to get a certain percentage, which Adura, Mohbad's younger brother, and Darosha are going to benefit from. This was their plan. Very sinister, isn't it? But it didn't work. It didn't turn out to be what they want. They got frustrated. They pushed for the burial of Mohbad. In fact, it got to a point Mohbad's mother said, Mohbad is not your son, telling Mohbad's father. They had to quickly get DNA done. They said they did what they call tissue base. In all of this, we still have the lawyer, SAN Shittu. A lot of lawyers have passed through the hands of Justice for Mohbad and SAN Shittu, the lawyer representing Mohbad, or let's say the interest of Mohbad's father and Mohbad. People didn't like the manner and approach or how he went about this. They thought and they felt that he should have done more, that there should be an arrest somehow or something. But the man understands how things work. He understands how things work. He said, don't mind them. Never mind them. Don't worry. Let's sit down together and reason together. Let's see how we are going to process things together. You don't need to bother about them. Don't beg for no money. Let us focus on Mohbad's revenue. At the time, Mohbad's father didn't really want to bother about anybody, like whatever anybody wants to say, say it. But when The issue of letter came into it, like, Mohbad's father, you have to sign this letter, and the letter will be that you have given us power of attorney or given us the right to get lawyer that will work justice for Mohbad. Mohbad's father refused to sign the letter. He probably took a copy of it to his own lawyer and was advised otherwise. He said something. He said, what are they going to do again? What are they going to check again? What questions are they going to ask that will be different from what my previous lawyer asked? Is that not heavy? He said, so why are we bothering ourselves? But if what you are suggesting is what it is and what it has to be, well, it is very easy. Very much easy. Very easy. Let the new lawyer liaise with the older lawyer, I mean SAN Shittu, and then from there we can move on. After all, there are a lot of cases or a lot of angles to this justice for Mohbad. The more the merrier. Well, it's a serious issue. So the issue of changing lawyer that brought about misunderstanding, misconception, lies, fraud, and a whole lot of like so much. Well, I don't know if lawyer Shittu is going to stay or it will be asked to leave. Like, Oga, enough is enough. Leave. Leave. Or somehow Mohbad's father is going to come out again to address the public. Somehow, he might be coming out to address the public again, even though he has given his own suggestion on what he thinks and how he believes things should be done. Well, I don't know what you think. I don't know what this will eventually become of. But what I do know, that justice for one is justice for all. According to our guest, she was narrating to a lady called Rich Grace. This lady you always find with Mohbad's father. Rich Grace. Rich Grace is a woman that speaks with that side or that part of her that resonates. I'm a Christian. I'm this, I'm that. Many people have asked, how so? How is it possible for you to leave your home? She stays in a different state, come to Lagos for the inquest, back and forth. In fact, there was a time we even heard, allegedly, that she has said, this Mohbad's father, with all I've been doing, she will not even, he won't even say, let us drop you at the bus stop. He will just drive home. Thank you, thank you, he will go. Well, with so much that our guests have put out there, that she opened up to this same person, opened up to this woman. Oh, look at the problems here, look at the problems here. That the woman just kept quiet and kept collecting, collecting, collecting. And she did not know that this same person that she was explaining the matter to, like just to get a second opinion of what's going on. Well, he said that woman is actually one of the cancers eating deep into the fabrics of justice for Mohbad. She went on and on telling this same person so many things here and there, and well, I think we will all keep our fingers crossed and see where all of this will end up or end. We will see. Because Mohbad's father, he cannot pretend. Last, last, he can't pretend at all that The public majority are not happy with him.